Sọ̀rọ̀. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde o. Ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, gáìṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Dr. Sikiru Ayinde Barrister, nígbà tí wọ́n kọ orin lọ́jọ́sí, wọ́n ní bàbá wa Hubert Ògúndé tó kú lọ́jọ́sí, ọ̀bọ Ọlọ́run kò dẹ́lẹ̀ fẹ́ ní ire o. Nígbà tí wọ́n sì rè Yorùbá ronú, àṣé bí Yorùbá nìkan náà ń bá wí. Yorùbá ronú. Bàbá wa Ògúndé náà wọ́n kọrin kan, Yorùbá ń tanra wọn nítorí owó, Yorùbá ń tanra wọn ò nítorí ilẹ̀, wọ́n gbàre ò fẹ́lẹ́bí o nítorí owó, wọ́n dáre ò fẹ́lẹ́bí o nítorí ilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orin ni bàbá wa Ògúndé kọ tó ṣe yí pé ó bá ìgbà mu, ó sì ń básìkò mu. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì ń sọ tí wọ́n ń forí kì nílọ̀. Òṣèré tó gbajúgbajà káàkiri àgbáyé ni bàbá wa Ògúndé. Wọ́n ń ṣeré àwọn sinimá ńláńláńlá tó ṣe pé dòní ilé sinimá náà láti lè wò ó. Wọ́n sì bá àwọn òyìnbó jákèjádò àgbáyé kópa lógbè ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá olókìkí. Bàbá yìí láàmìlaaka nínú eré. Ẹ wo orin tí wọ́n ti kọ láti ọdún gbẹ́rin. Ilé náà mo fi ń kí wa kó àbọ̀ sórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, ààrẹ Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Ó kéde ìwògbé lẹ́bọ̀ o. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, gbé wògbé ọkàn rẹ, kò wọ̀ kọ́kọ́ ojú. Gbé wògbé ọkàn rẹ, kò wọ̀ kọ́kọ́ ojú.
Tí a bá gbàgbé ọ̀rọ̀ nípa ikú ẹni wa Timothy Adégòkè, ọmọ wa nílùú Èrúwà, iná ni a wà ní ẹnu rẹ̀. Ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀, ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀.
Báwa náà sì ti mọ̀ yí pé tí ìgbẹ́jọ́ bá ti bẹ̀rẹ̀, ó ní ìwọ̀nba ọ̀rọ̀ tí a lè sọ, ṣùgbọ́n kò sí gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ akọ̀ròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́, a lè máa jẹ́ kí àwọn aráàlú ọmọ nǹkan báyìí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́. Kí ni lọ́ọ̀yà egun ọ̀tún wí? Kí ni lọ́ọ̀yà egun òsì wí? Kí ni àwọn ẹbí wí? Kò sí láìfi ń bí èèyàn. Ṣùgbọ́n ìtọ́kan gbàrà tá à ń pè fún ìdájọ́ òdodo iná ni wípé ẹ rí i pé ní àná ìgbà náà la gbára tata sì faraya nípa àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó lọ. Mo rò yí pé tá a bá wo ọ̀rọ̀ tí ṣé Sọ̀fíà bí kọ́ni ní Abẹ́òkúta tí àwọn kan dẹ̀mí ẹ̀ légbodò, tí àwọn ọmọ ọdún 17, 17 years, 19, 19 years, 20 ọdún, 20 years, àwọn ọmọ tó gbé wọn kéré púpọ̀. Wọ́n ṣe àfihàn wọn tí gbogbo ayé sì rí wọn. Wọ́n gbé wọn lọ ilé ẹjọ́, wọn ì tí ì sin ọmọbìnrin tí wọ́n ti gbé wọn lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n a lè gbà yí pé torí pé àwọn tí a fi ẹ̀sùn kàn wọ́n ti jẹ́wọ́ pé àwọn làwọn ṣe, torí pé àwọn ò ní fọ̀n, wọn ò lè kanná, wọn èé ṣe ọmọ ọlọ́lá, wọn èé ṣe ọmọ olówó. Èyí ò ní kọ́kọ́ tá a bá gbàgbé ní ìpínlẹ̀ Ondo tí ọmọkùnrin kan tó ṣe yí pé ó pa òpin lọ́bí ọdún mẹ́ta mẹ́rin tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀, tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ nígbà náà, tó ṣe yí pé inú yàrá ibi tó wà náà ló tó bù mọ́. Wọ́n ṣe àfihàn rẹ̀, wọn ò dẹ̀ tí ì sin ọmọbìnrin tó ṣe pé ìgbẹ́jọ́ fi bẹ̀rẹ̀ ńgbà náà. Eléyìí ni ó jẹ́ ká mọ̀ yìí pé nínú òrírí ni a ti ń sọ̀rọ̀. Tàbá wo ńgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, ààrẹ òpìtàn olóyè Laji Abbas tako sísin òkú láìsí pé ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìyẹn ó ti wá di àfẹ́yìn tí eégún fi sọ. Èyí tó kù báyìí ni wípé gẹ́gẹ́ bí tí Alhaji wa Oríyọmí Hamzat ti sọ ní àná yìí pé bá sì gba agbẹjọ́rò tó dángájíá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n sì pè káàkiri tìbútòrò àgbáyé lórí ọ̀rọ̀ yìí pé bá sì gba agbẹjọ́rò tó dángájíá. Ní ọ̀sán yìí, Alhaji Oríyọmí Hamzat ti jáde, wọ́n sì ti fi àkáǹtì kan síta. Alhaji Oríyọmí Hamzat ti jáde, wọ́n sì ti fi àkáǹtì kan síta pé òun náà ní kí a fi owó ṣọwọ́ sí láti gba agbẹjọ́rò àgbà SAN, agbẹjọ́rò àgbà tó sì yí pé ó dáńtọ́, ó sì gbó lẹ́nu, ó gbó lójú, tó sì yí pé tó bá wà níwájú adájọ́ bí ṣe ń kúrú inú ọmọ ga ń kúrú ń ga ni a fẹ́ gbà. Wọ́n ti wá fi àkáǹtì síta, ọgbà náà láti rí nígbà tí Alhaji Oríyọmí Hamzat sọ̀rọ̀. Wọ́n fi Ecobank ní báǹkì náà, àpanupọ̀ àwọn mọ̀lẹ́bí. Inú èmi dùn púpọ̀ nígbà tẹ́mi wò tí mo sì rí ó kọ. Tá a bá fi àkáǹtì síta fún wa, tá a bá fẹ́ fowó sọwọ́ bẹ̀ wá ní òrò ọkọ̀ tó gbé wá, àrò ọkọ̀ tó gbé wá. Inú èmi gan dùn púpọ̀ torí wípé ẹ rí wípé èyí tó lọ, àwọn ẹbí ní pé kí wọ́n lọ àkáǹtì ti ìyàwó ńgbà náà. Èmi rò pé lára àwọn ìgbésẹ̀ tó kí wọ́n fowó ń gbé náà ni lílọ Àbújá, gbígba agbẹjọ́rò, agbẹjọ́rò tí ẹ gbà kí lẹ fún, kí lẹ sí gbogbo ẹ̀. Àdúgbà tá Alhaji Oríyọmí Hamzat ti ń sọ̀rọ̀ lánàá, wọ́n láwọn ò mọ ìdúnàdúrà àwọn àti agbẹjọ́rò léyìí tó sì gbọ́ bà mí nínú jẹ́ pé a gbogbo eléyìí ló yẹ kí wọ́n ti sọ fún Alhaji wa, àbí kàlájì wa ó ti mọ̀, àbí kàlájì kí wọ́n ti béèrè láti lè jẹ́ ká mọ ibi tọ́rọ̀ dídú. Kì wá sí pérú àná tí kì bá ṣe pé ti Alhaji Oríyọmí Hamzat náà ní alẹ́ ìjẹta, wọn bá má ti lọ Àbújá lánàá. Oníròyìn kankan ò mọ̀ lórílẹ̀‐èdè wa. Ẹ wo orílẹ̀‐èdè tá a wà yìí o. Ìmọ̀ sọ pé tí ààrẹ Buhari bá dáa, tí gbogbo àwọn kan bá dáa, àwọn tá a kó bẹ̀ ń kọ́, àwọn tá a kó bẹ̀ ń kọ́. Ṣùgbọ́n Alhaji Oríyọmí Hamzat wa ti fi tẹ́ bá wò ẹ rí i pé fídíò náà ni à ń wò. Alhaji wa Oríyọmí Hamzat ni wọ́n wà ń bẹ̀ ẹ̀ ní wọ́n wà ń bẹ̀ tá a bá lè rí dáadáa lójú agbágbé bẹ́ẹ̀ ṣe ń ṣe àlàyé, bẹ́ẹ̀ ṣe ń ṣe àlàyé. Ẹ má bínú gbà tí stúdíò wa tó bá parí. Ẹ jẹ́ ìwò tí n bá lè rí ibi tí Alhaji Oríyọmí Hamzat ti ń pe àkáǹtì yẹn gangan ká lè gbọ́ fọ́ìsì wọn fúnra wọn. Ó rí pé mi ló tún àkáǹtì pè torí pé ẹ ti mọ bẹ́ẹ̀ mi ààrẹ òkúta ṣe máa ń ṣe.
Everybody máa máa rò tí gbogbo yẹn bá rí bẹ́ẹ̀ yẹn, àwọn padà nírí kankan.
Ó jẹ́ ń wò ó.
Kò dẹ̀ ní wù mí kójú tì wá. A ní Issue pẹ̀lú Adédoyin, a ní issue pẹ̀lú anybody.
Ẹ jẹ́ n wo.
Justice.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Aláàjì.
Tí ẹjọ́ yẹn bá ń lọ bó ṣe dùn mọ́ wa nú, tí lọ́ọ̀yà tiwa náà argue dáadáa, tí lọ́ọ̀yà tiwa náà argue.
Ẹ jẹ́ n
Power on. Line in.
Wọ́n drag ẹ̀ legally, kí ni wọ́n máa dùn pé lọ́ọ̀yà tiwa náà sọ̀rọ̀ báwọn náà ṣe ń sọ̀rọ̀ so.
Mo fẹ́ ká gbọ́. Mo fẹ́ ká gbọ́ ohun Aláàjì Oríyọmí Hamzat.
Ṣe fẹ́ nìyẹn. Òpin ìgbìyànjú ní kádàrá, not at the beginning of the battle. Coward ló máa ń kú, á kú so many times before his time. We are not coward, we are ready, we are battle ready. Please do us this favour. Account number tá a fi síta yẹn ni mo wá bẹ̀ yín torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ lọ́rọ̀ di tiwa. Ọlọ́run dẹ̀ ní jẹ́ fi, Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ lọ́rọ̀ gbá wa lẹ́nu. Mo bẹ̀ yín torí Ọlọ́run lórí lọ́ọ̀yà tá à ń lò tẹ́lẹ̀, lọ́ọ̀yà Naim, nǹkan mọ́bi tó ti gbowó. Mi ìdẹ̀ gbọ́rí, mi ìrírí nínú ìwà rẹ̀ kó máa ń ṣe bẹ́ẹ̀. So mi ní fẹ́ ká máa sọ pé ó gbowó, ó gbàbọ̀dé, ó gbàbọ̀dé. Ẹ má jẹ́ ká wo bẹ̀yẹn mọ́, because tá a bá ló gbàbọ̀dé, tí ò bá gbàbọ̀dé.
Ẹ rí i pé Aláàjì wa kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti lọ́ọ̀yà Naim tó jẹ́ pé láti ìpínlẹ̀ Ọ̀ṣun ni a ti gbà ní Òṣogbo, táwọn ẹbí ti gbà á, ìpè ká tiẹ̀ kọ́ gbé ọ̀rọ̀ kó, torí pé tá a bá ní ká tó máa fa èèyàn ibi tá a fẹ́ lọ gan àní lọ, torí oríṣiríṣi náà làwa náà ń gbọ́, ọjọ́ gàtí kọjọ gàtí. Àwọn nǹkan kan bẹ, ìgbésẹ̀ kan bẹ tó ṣe pé síwájú àná ńlá ti gbọ́, tó ìpọ̀pọ̀lọpọ̀ awuyewuye sí ń lọ, àtàdájọ́ ni o, àti lọ́ọ̀yà ni o, àti eré tí àwọn igun Adédoyin ń sá, gbogbo ẹ̀ ni a ti gbọ́. Ṣùgbọ́n àgbàsínú kodoro ni la fi ṣe. Ẹ rí i pé tá a bá wo ètò lánàá níjẹta àtàná, ẹ rí i pé ojú inú bí mi gidi gan, torí pé láti bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn gbà wọ́n sọ pé àwọn kan fẹ́ sin ni mo ti ń pariwo tí mò ń takò sísin Timothy Adégòkè, torí náà tá a fi ń jà, èèyàn máa fi òkú jà pé kí lẹ̀ ń jà lé lórí, tẹ̀ ń jà lé lórí dà ó ń dà àti sin nígbà tí wàá sọ̀kú kí á lè àdáadáa tẹ̀ ń bá ká àmọ́rọ̀ tí kò ń gbogbo èèyàn. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé náà, ẹ jẹ́ ká máa gbọ́. Ẹ rí i pé Aláàjì wa bẹ̀ wá pé ká fi ti lọ́ọ̀yà lẹ̀, gbogbo owó o, bí wọ́n dúkòó kò mọ́ o, bí wọ́n ṣe gbá kan ṣàwo kan o. Inú mi dùn pé mùsùlùmí lòun náà. Wàhálà ẹ̀ńzà lè ń zá ní ilá mọ́sá lọ́lọ́run nínú Àlùkùránì, kò sí tí ń bẹ fún ìyànjú tí bá ń ṣe oníṣẹ́ lọ. Bá dẹ̀ lọ́wọ́ the Book of Galatians chapter 6 verse 7 kọ́ ni or verse 5. So Ọlọ́run sọ ń bẹ̀ náà. So tó bá tá a bá téèyàn bá ṣe eré, Ọlọ́run bẹ̀, béèyàn ò ṣe eré, Ọlọ́run bẹ̀. Bó ṣe pẹ́ nìkan náà ló sì fẹ́ gbàgbọ́dé nínú àwọn ẹbí tí ń kó sáwọn kan nú pé ẹjá sìnkú ẹ ṣe kinní kan. Ìbẹ́ nìkan ni lọ́ọ̀yà Naim pè nínú àwọn ẹbí Adégòkè nígbà tó pè òun, tí lọ́ọ̀yà ti pè tó ti sọ fún un tí ò sì pè Gbadé ẹgbẹ́ kan lèyàn. Ṣùgbọ́n ká lè kọjú mọ́ náà kó sì pé yàn láàmú. Èyí tó jù ní pé ti account number tí Alhaji Oríyọmí Hamzat ti fi síta, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ láti ẹnu ọlọ́rọ̀ gangan ni.
Tá a bá ló ṣe tí ò dáa tí ò ṣe ń kọ́, tí wọ́n jẹ́ pé kò yẹ kó wà bẹ́ẹ̀ gan kọ́ tó rò bẹ́ẹ̀, àbí tí negotiation wọn ò sọ pé dandan kó wà bẹ́ẹ̀, ẹ jọ torí tọlọ́run, òun náà ti gbìyànjú di bá a ṣe ń sọ̀rọ̀ yára rẹ̀ gbá case lọ́wọ́ ẹ̀. Òun gan máa ṣiṣẹ́ pẹ̀lú ẹni àwọn bàbá tá a bá gbà ní, torí àwọn SAN táwa náà pàdé kò sí àwọn nìkan wọ́n wá, àwọn lawyers tún wà pẹ̀lú wọn tán pọ̀. Ẹ jọ̀ọ́, mi ní fẹ́ ká ṣẹra wa lórí ọ̀rọ̀ yìí, mi ní fẹ́ ká máa fura síra wa, mi ní fẹ́ ká máa sọ àwọn kò bá kùn gbé ọ̀rọ̀ síra wa tó lè máa bà wá nú jẹ́, torí òun náà lẹ́bí, òun náà níyàwó, òun náà bímọ, òun náà lánàá, ẹnìkan ló bí òun náà. Ká má sọ pé bó ṣe ń ta wá lára tá a fẹ́ justice yẹn tí wá ní ẹ ṣáàjì ká máa ṣe lọ ti di sí i. Ó sì ń bá wa ṣe, kò sọ pé òun ò bá wa ṣe mọ́. Tó bá ti ẹ̀kú díẹ̀ káàtó, ká sọ fún pé ibi o ẹ̀kú díẹ̀ káàtó, kó dẹ̀ fún wa ní reason. Ok, bọ́rọ̀ ṣe ń lọ, a rò pé ká lo SAN, àwọn náà sọ pé ok, no problem, ẹ̀jẹ̀ àjọṣe náà ni. Kò ń ṣèyàn burúkú, kò ń ṣèyàn tí ó pé ó dà mí ṣe mọ́ o. We truly need your help. Like ẹ̀yin náà mọ̀ pa nídìí help yín, ẹ̀yin náà lẹ́kọ́kọ́ rèsẹ̀, lẹ́kọ́kọ́ tawájú pé tó kù tó yẹ ká ṣe nìyẹn. Account number tí family fọwọ́ sí òun náà lè rí yẹn, 1672002344, Ecobank.
Ọlọ́run á dúró tì í, Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ́ o.
Etí Etí mo fẹ́ lò ibẹ̀ náà nìyẹn.
Little, little, little.
Ẹ gbọ́ bí Alhaji wa Oríyọmí Òkìkí ọmọ Amusa bí wọ́n ṣe pe account number yẹn. Account number yẹn náà ni 1672002344. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká kọ ọ́ lẹ̀. Ecobank ní o, Ecobank, account number Ecobank náà ní 1672002344. Lẹ́ẹ̀kan sí, account number Ecobank. Tẹ́yìn náà bá ti tẹ̀ ẹ̀rọ kan ẹni tí ó gbé wá láti lè jẹ́ pé kí wọ́n lè mójútó. Ẹ̀mí ìfẹ́ èmi náà fẹ́ bálájì wo ṣe làmọ́lẹ̀, lèmi náà ṣe làmọ́lẹ̀, àmọ́ inú mi dùn, ara mi yá, mo fọwọ́ sí i torí wípé mọ̀kànmọ̀kàn ọkàn gùn sẹ́nìkan jẹ́ nìkan lọ. A bá ti rókọ, a ti mọ̀ pé ẹni tí gbogbo wa nígbẹ̀kẹ̀lé nú ẹ̀ lẹ́yìn tó gbókọ rẹ̀ jáde tó ní àkáǹtì yìí láti mójútó. Bákan náà ni àwa tá a wà ní United States of America, Europe, Canada ní America ní Canada ní Asia ní, tá a bá mọ ọ̀nà táwa náà lè gbà lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà, torí gbogbo alọ́kàn ìjà tá à ń jà, ìbá ṣe ń jà fáwọn tá à ń bẹ́ ń lé jà fórí ara ẹ̀ làwa ń ṣe là ń jà fẹ́yìn náà. Ẹ mọ bí bàbá mọ bá a ṣe lè kó owó jọ, ẹ pé Alhaji Oríyọmí Hamzat tàbí ká fi ṣọwọ́ sínú àkáǹtì Alhaji Oríyọmí Hamzat nìkan wá tá a wà níbẹ̀, bóyá GoFund ni o la gbé kalẹ̀ ni o. Táwa náà bá sì lè bá wa gba lọ́ọ̀yà, wọ́n fún wa lóko lọ́ọ̀yà kan sí John Mike John kọ́ ni lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n gbà pé òyìnbó ni tó dáńtọ́ dáadáa. Irú àwa náà tá a wà l'Amẹ́ríkà tó ló ọkàn wá ó dàbí lónìí ni sister mi kan a jọ ń sọ̀rọ̀, ọkọ wọn wálé láti ìlú òyìnbó, wọ́n wá ń padà. Hòtẹ́ẹ̀lì tí wọ́n wá fẹ́ sùn ní Èkó, wọ́n ní gbogbo tí ń bẹ nínú yàrá tẹ́ mọ́ bẹ́ẹ̀dì, wọ́n yọ foam ńlẹ̀ ní tẹ́ mọ́ gbogbo tí ń bẹ nínú yàrá wọn rọ́ dí ẹnu ilẹ̀kùn tó ti dà báwọn. Wọ́n ní gbogbo tí ń bẹ nínú yàrá, wọ́n ní bẹ́ẹ̀ ni pé ìyàwó ẹlẹ́mẹ̀wàá bó ṣe dé hòtẹ́ẹ̀lì, mo ti ya fọ́tò, mo ti ṣe kinní kan o, ibi báyìí ni o, ọmọbìnrin tó dá mi lónìí, bí yàrá wọn ṣe rí nì, ó tún kó gbogbo nǹkan. Àwọn ará hòtẹ́ẹ̀lì gan ọmọ pé ẹnìkan fòrò ara rẹ̀, wọ́n ti sí yàrá fọ́ wọn kò sùn mọ́jú. Nígbà tó gba hòtẹ́ẹ̀lì tá a lè sùn mọ́jú. Ọ̀rọ̀ òní yìí ni o, lẹ́yìn tó wálé, ọ̀rọ̀ òní olónìí yìí ni kẹ́mo bí mélòó bí sì ṣe ń rí nù. Sẹ́yìn ẹ lè wá láti ìlú òyìnbó kó gba hòtẹ́ẹ̀lì kó lò fẹ́ sùn báyìí, kọ́kàn ní ọbalẹ̀. Wọ́n fẹ́ ba ọgbà àwọn tó ń lo hòtẹ́ẹ̀lì, wọ́n fẹ́ bà wọ́n lórúkọ jẹ́. Nígbà bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ń bẹ ni wọ́n ti gbé hòtẹ́ẹ̀lì kalẹ̀, Premier Hotel. Bẹ́ẹ̀ bá dé Èkó, Èkó Hotel, Airport Hotel, gbogbo òlú lẹ́ẹ̀rí láwọn hòtẹ́ẹ̀lì tó jẹ́ ti Láfíà Hotel. Ẹ̀wù tẹ́ fẹ́ sọ wá dì báyìí, àgbà hòtẹ́ẹ̀lì pa fẹ́ sọ àwa ní sọ àwa ní vigilante, àwa tó kó ogun nǹkan, cupboard ní bẹ́ẹ̀dì ní àga ní gbogbo ẹ̀ wíì lẹ́yìn ilẹ̀kùn. Bẹ́ẹ̀ mi bá fẹ́ lè yọ kí ní ilé ìyàgbẹ́gẹ́ kó tó fi tilẹ̀kùn lẹ́yìn pé ẹ̀yin ẹ̀ lè kó bá mi. Àmọ́ ẹ̀ kọ́lọ́hún ṣàánú. Ní Alhaji wa Oríyọmí Hamzat,
Bluetooth mode.
wọ́n ti fi account number, wọ́n ti fi síta fún gbogbo wa pé káwa náà ká dá sí i, ká dá sí i. Ẹ jẹ́ ká dìde sí i torí pé ọ̀rọ̀ kan lẹ̀. Ẹ foríjì mí, ọkàn jẹ́jẹ́ mi mo jókòó, ọkàn jẹ́jẹ́ mi, ọkàn jẹ́jẹ́ mi mo jókòó. Ẹni tí ó kàn tí ó sì kàn wá, kò sẹ́ni tó mọ̀. Ọlọ́run ní jẹ́ kí aburú, Ọlọ́run ní jẹ́ ó kángun sí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kí aburú kó kángun sí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni ẹ jẹ́ kí n tó pe account number.
Owó táwọn sáà máa ń gbà pọ̀, wọ́n máa ń gba 10 million, wọ́n máa ń gba 25. Mo ti rí lọ́ọ̀ sáà tó sọ fún mi kí lọ mú 50 million wá rí.
Ara àwọn ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat ti sọ ní òní nù, owó tí àti ìmọye tí SAN fẹ́ gbà, ṣùgbọ́n ẹni tó tiẹ̀ jù náà nígbà rí pé láàrin òní sí ọ̀la ìní ọgbọ́dọ̀ yá. Kódà wọ́n láwọn tí ń kàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbẹjọ́rò àgbà lóde wa Nàìjíríà. Òǹkẹ̀rọ náà, ilé ìfowópamọ́ Ecobank náà ni Alhaji Oríyọmí Hamzat fi síta. Ecobank náà ni 16720023.
44 ní Alhaji wa Oríyọmí Hamzat fi síta. Ẹjá tó gbóhùn Alhaji wa Oríyọmí Hamzat, ẹjá tó gbọ́ síwájú.
Dáná náà ni ó padà gbowó tí ó pọ̀ náà ni ó padà pọ̀ consider wa náà ni. Irú case eléyìí tí ẹ wá jẹ́ case ẹgbẹ́ celebrated case táwọn náà ti ń gbọ́ pa ìtẹ́lẹ̀, á láti wá tètè gbégbèsè. No matter what we are planning to do, we have to do it on time. A stitch in time saves lives, millions, saves lives.
Gẹ́gẹ́ bí tí Alhaji wa sọ, a gbọ́dọ̀ lè ti jára mọ́, kì í ṣe pé ká máa fi falẹ̀. Kò sí iye tó kéré. ₦500 tí wọ́n náà rò pó kéré òun tán tán, o lè lọ síbi àwọn oní POS account yẹn, ẹ bá mi fowó yìí síbẹ̀. O lè lọ bó ṣe ₦1,000 ní, ẹ bá mi fi bẹ̀. Tí èèyàn 1,000 bá fi wá ₦1,000 lẹ̀, gba náà lámọ iye tó tó. Èèyàn 1,000 tó bá fi, ó ti wọ mílíọ̀nù. Tí èèyàn oní 10,000, oní 5,000, oní 1,000, oní 500, kò sí iye tó kéré láti fi lè dá sí i. Torí ká má sọ pé kọ̀ọ̀kan wá o, ká má sọ pé kọ̀ọ̀kan wá.
Saves millions. Ẹ jọ̀ọ́, 1,000 lèmi lè fi sí tó ní nìyẹn.
Ṣe gbọ́?
Tó bá dín, tó bá fẹ́ gba 1 million, tó bá dín 1,000, kò tí gbé 1 million. ₦500 lèmi lè fi sí. Let us contribute for the justice. Let us contribute for the justice, not for Timothy, not for Oriyomi Hamzat, not for Gbadé. Let us contribute for justice. Káwa náà lọ court lọ́jọ́ Tuesday, kínú wá dùn bọ̀, kínú wá dùn bọ̀ tá.
Bẹ́ẹ̀ ni, ká bá ti ní agbẹjọ́rò tó dáńtọ́. Ẹnìkan pè, ó ní pé Governor Ṣèyí Mákindé, arrest on this case, please. Mo rò pé Àkàndé Ìdòwú Olúfẹ́mi, wọ́n ń bẹ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lóòótọ́ ni, lóòótọ́ ni, lóòótọ́ ni, ọkàn bàbá wa, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣàtìlẹ́yìn abẹ́nú ńlá fún wa lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí kàn wá torí pé ìtàn sọ̀rọ̀ rẹ̀ o, ìtàn sọ̀rọ̀ rẹ̀. Ipa tó ń kálukú bá sì kó ìlàsọ, àtẹni tó kó ní kọ̀rọ̀, àtẹni tó kó ní gbangba. À ń bẹ bàbá wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ẹ dìde. Gbogbo pa fẹ́ gba sáà yìí gan-an, kò ju tí ẹ lè gbé lọ. Yàtọ̀ sí pé ẹ jẹ́ gómìnà ẹlẹ́yinjú àánú, ẹni tọ́lọ̀ ń rọ̀ lọ́rọ̀, kì í sàwọn aláriwo làwùlàwù tó ṣe pé torí òṣèlú sàkámàǹjẹ. Ẹ̀yin pilẹ̀ ń lo ọ̀rọ̀ yín fún àwọn èèyàn nílùú ṣáájú kẹ́ ẹ tó di gómìnà. Ẹ ń lo ọ̀rọ̀ yín fún àwọn èèyàn nílùú ṣáájú kẹ́ ẹ tó di gómìnà. Ọlọ́run sì ní ba ọ̀rọ̀ yín náà jẹ́. Ọlọ́run ní ba àtàyìn yòókù náà, ẹ̀yin tó kù, gbogbo ẹ̀yin senator wa, Senator Lékan Kọ́lá Balógun, ẹ̀gbọ́n mi dáadáa, Senator Kọ́lá Balógun, ẹ̀gbọ́n mi dáadáa, ẹ ti ń dìde sọ̀rọ̀ láti ilẹ̀ tó dìde sí i, kò yọ yín náà lẹ̀. Senator Teslim Fọlárìn, mo kẹ́yìn náà sì kú délé tí ìyá wa tí wọ́n papòdà. Ẹ̀yin náà ẹ dìde sí ọ̀rọ̀ yìí, ẹ dìde sọ̀rọ̀ yìí, bàbá mi dáadáa, ẹ dìde sọ̀rọ̀ yìí, Senator Teslim Fọlárìn àti gbogbo ẹ̀yin federal honourable ní, state honourable ní. Ẹ má jẹ́ kí wọ́n sọ pé ọ̀tán ìpínlẹ̀ Ọ̀yọ́ yín náà nu gbogbo ẹnu tẹ́ ẹ ní Ìbàdàn, ọ̀tán kò wá tán yín kàtá yín. Torí pé bójú bá tì yín, ojú tì wá, bójú bá sì tà wá náà, ẹ̀yin lójú tì, torí ẹ̀yin náà síwájú wa. Èmi ò mọ̀nà Àbújá yìí, dábújá rí.
Sọ kò mí ìgbé nìkan fẹ́ nìkan sẹ́wọ̀n àbí kan pẹ́ nìkan o. Kí ni wàá dùn bọ̀ pé ó ti stop call ló wọlé àbí?
Call. Wọ́n béèrè account.
A ti sọ kí ni wàá dùn bọ̀ tá, kí ni wàá dùn bọ̀ tá a sọ kò mí pé bóyá ànìkan pẹ́ nìkan o. What we are saying is that kárí ìdájọ́, kárí pé bí wọ́n ṣe ń leave them, let them do them, kárí pé case yẹn ń lọ, pé à ń gbọ́ nǹkan yẹ ká gbọ́. Normally wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́, kò ṣe pé ẹnìkan dákẹ́ àbẹ́nìkan wá ń ṣe gbè lẹ́yìn ẹnìkan, ẹnìkan ṣe no. Tá a bá ti rí pé ó lọ bẹ́ẹ̀, we'll be happy. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ti fẹ́ rò pé ó.
Olú, wọ́n ní pé ká pe account number yẹn, rò pé account yẹn náà ni. Ẹ foríjì mi torí ọyẹ́ ló ń fa ikọ́ dẹ̀dẹ̀ díẹ̀. Account number yẹn náà ni one Ecobank, 1672002344. Lẹ́ẹ̀kan sí, account number yẹn ní ọyẹ ẹ̀mú bẹ́rù, ẹ̀mú bẹ́rù, ẹ̀jẹ̀ ń fi yín ká lára balẹ̀ kan lè mú bẹ́rù àbí kẹ́sì tẹ̀ sórí ẹ̀rọ yín. Ecobank ní o, Ecobank, báńkì West Africa náà tí gbogbo yín mọ̀, Ecobank, 1672.
002344. Tá a bá ti rí, ẹ ti rí ọkọ̀ tí ẹ yóò gbé wá, ẹ mọ̀ pé èmi tọ́kàn balẹ̀ sí ni pé ẹ juwó sígbó àtú ẹni tó lóko, tó sì ní ètò, tó sì ní ìbẹ̀rù Ọlọ́run òun ni.
Ó dùn èmi náà lánàá, èmi náà rẹ̀wẹ̀sì, but kò ṣe pé anyway, ó dùn mí díẹ̀, but never say die. It is not.
Ẹ rí pé tẹ bá rí bí Alhaji wa ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ gan, ẹ rí wípé ipò rúru ọkàn ó ń bẹ fún wọn, ìbànújẹ́ ọkàn ń bẹ fún wọn lórí bẹ́jọ́ yẹn ṣe rí ní àná, láti àná yẹn náà títí di òní. Ẹ rí pé Alhaji Oríyọmí Hamzat, ṣùgbọ́n ẹ mẹ́jà fibi sú àwọn tó bá ń ṣe tí wọ́n ń dúró lórí òdodo. Ìta ń ṣe yìí, ọ̀kẹ́ àmì èèyàn la fẹ́ gbàlà, ọ̀kẹ́ àmì èèyàn la fẹ́ gbàlà. Tá a bá lè rí ìdájọ́ òdodo gbà lórí ikú Timothy, ìgbésẹ̀ míì ń bẹ tá a gbé ìjọba bó o la ṣe fẹ́ ṣe pípààyàn sí oògùn owó ìlú àwọn ṣàṣù dájú ranjú hùwà ìkà, bó ni ó ṣe kásẹ̀ ńlẹ̀ láwùjọ wa, bó ni ó ṣe kásẹ̀ ńlẹ̀ láwùjọ wa.
Over until it's over. It is not over until it's over. Please, ní tí mo fẹ́ sọ nìyẹn. Gbadé ní family to conclude, wọ́n ní ká lo nọ́mbà yẹn. Ìyàwó Timothy náà pè mí lánàá, wọ́n ní ká go ahead, ká ṣe lé ká lo nọ́mbà yẹn. Mo bá bàbá sọ̀rọ̀, mo bá màmá sọ̀rọ̀, ní tí wọ́n fẹ́ òun là ń ṣe. Èmi ò lè dọ́wọ́ wú. Bí a bá fẹ́ bá lọ́ọ̀yà sọ̀rọ̀, tá a bá ti Gbadé náà ló bá.
Ẹnìkan béèrè yìí pé ṣé a lè fi ₦500 sínú àká? Kódà ọgọ́jọ́ ₦100, kéèyàn 10,000 fi ₦100 sí àkáǹtì, 100 times 100 times 10, ẹ̀ mọ̀ iye tí ó jẹ́. Kò sí iye tó kéré láti fi sínú àkáǹtì. Ẹ jọ̀ọ́, ẹ má jà tó máa béèrè irú àwọn ìbéèrè báyìí. ₦500 ò kéré, kò sí iye tó kéré, kò sí iye tó kéré. Tó bá ṣe pé transfer ₦50 péré lọ bá ṣe, kéèyàn 1 million fi ₦50 lẹ̀, ₦50 times 1 million, that's 50 million. Kò sí iye tó kéré. Ọ̀rọ̀ tó kan gbogbo àgbáyé, tó kan gbogbo ọmọ Nàìjíríà ni. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ka má tó máa gègé àgèrè ẹ̀yìn, kì í ṣe ọ̀rọ̀ àtúnwí tá à ń ṣe.
Bá wọn sọ̀rọ̀, Àwa ó máa fund ẹ̀, òun ó máa sọ̀rọ̀, àwa ó máa fund ẹ̀, nítorí pé ó ní àwọn tí ó yẹ káwa ṣe, ó sì ní àwọn tí ò yẹ ká ṣe. Gbogbo ẹ tí ò bá ti mọ̀ wọn ara ẹ̀, tí ò mọ boundary ẹ̀ nínú ayé, yóò máa tẹ́ ni. Gbogbo ẹ tó bá ti mọ boundary ẹ̀, yóò máa dàbí kó mọ̀ ṣe ni, kò ní tẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mọ̀ wọn ara ẹni ní ẹ. We need your help. Ọlọ́run ràn yín lọ́wọ́, Ọlọ́run á dúró tì yín. Account number lẹ́ẹ̀kan sí: 1672002344, 1672002344, 1672002344. Ecobank ni. Let's donate for justice. Thank you.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ pé ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látọ̀dọ̀ Aláàjì wa Oríyọmí Òkìkí ọmọ Amusa nípa account number tí gbogbo ẹbí àti gbogbo àwọn èèyàn káàkiri tìbútòrò àgbáyé fẹnu kò lé lórí pé kí wọ́n lò. Ẹ rí i pé àwọn bàbá wa agbẹjọ́rò àgbà tí wọ́n pè wá láti United Kingdom, àwọn náà sọ pé kò tí ì bọ́ tàbáyé ti gbé ìgbésẹ̀. Ẹ rí gbogbo tí wọ́n sọ yà á gba agbẹjọ́rò kò gbọ́dọ̀ kọjá ọ̀la ọjọ́ Jímọ̀, tó pé agbẹjọ́rò ó ti lè lọ Àbújá, iṣẹ́ ó ti lè bẹ̀rẹ̀. Ọpẹ́ tá a ní ní pé kì í sọjọ́ Monday wọ́n fẹjọ́ sí, ọjọ́ Tuesday ni agbẹjọ́rò ó ti lọ, wọ́n ti lọ sí police station. Kí ni tẹ́ charge wọn fún? Bóòlélẹ̀ bóòlélẹ̀ bóòlélẹ̀, gbogbo orú tá a rí tẹ́lẹ̀ tó ṣe yí pé a rí ìwé ẹ̀sùn àwọn family ò ní lọ́ọ̀yà ọmọ ṣe o. Àmọ́ ẹjọ́ torí ọdún ẹjẹ́ àgbàgbé tó rágbé bí ó ṣe ń rí lára lè yóò ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ bí èbú bí èpè ọ̀fẹ́ máa jáde. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí Alhaji Oríyọmí Hamzat ti sọ, èyí tó kàn wá ní ìsìn iná ni pé bí a sì máa fi owó sí àkáǹtì yẹn. A bá ti rí i, a ti mọ orúkọ ẹni tó ó wà lórí àkáǹtì, a sì mọ̀ pé ẹni tó ṣe fi ọkàn balẹ̀ sí àtolódodo yẹn ní. Àkáǹtì nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí náà ni 16, Ecobank, Ecobank, 1672002344. Aburú ò ní kángun sí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká wá wo ìgbésẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Tuesday àtàwọn ìgbésẹ̀ míì tí ó bá ti ṣe. Tá a bá ti gba lọ́ọ̀yà, lọ́ọ̀yà tá a bá gbà, Aláàjì ó jẹ́ ká mọ̀, wọ́n sì já mọ́ ìgbésẹ̀ tí agbẹjọ́rò Tí wọ́n ń gbé. Ẹ̀yin àwa tá a wà ní Amẹ́ríkà àti Europe, kódà àwa tá a jẹ́ agbẹjọ́rò tá a wà ń bẹ̀, ọkàn yìí o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbẹjọ́rò àgbà káàkiri ní Amẹ́ríkà àti Europe, ẹ̀yin náà lè wá láti wá ṣe àtìlẹ́yìn pẹ̀lú wá láti wá ṣe àtìlẹ́yìn. Ẹ̀yin agbẹjọ́rò kan bẹ tí mo mọ̀ yìí pé gbogbo owó tí wọ́n ń pè yìí gan kò jẹ́ nǹkan kan. Ẹ̀yin tó gbé bá fẹ́ gbé private jet wá, tó pé owó yín lẹ́ẹ̀tún lò. Àní mo wo kinní kan, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ọmọ wa ní Abẹ́òkúta ń bẹ̀ ni. Ọlọ́run, ní United Kingdom, odidi airport bíi mẹ́ta ló nìkan, airport ńláńláńlá ní United Kingdom ló nìkan ló ń ṣàkóso rẹ̀. Aláwọ̀ èèyàn, ṣùgbọ́n ẹ̀já máa rántí ilé, ẹ̀já rántí pẹ́ bí wa o, ẹ̀já rántí ẹ̀jẹ̀ wa o, ẹ̀já rántí ìran wa. Bámbámbámbám, gbogbo ẹ̀yin olówó ńláńláńlá tẹ̀ nílé iṣẹ́ ẹ̀, kinní kan ló lówó jù nílẹ̀ Yorùbá, kinní kan ló lówó, kinní kan. Èyí náà dìde. Irú àsìkò tá a mọ̀ mọ rírì yín ni tẹ́ àjọ gbógun ti ìwà ìbàjẹ́. Àwa tá a fẹ́ rajà yín tẹ́ fi ń lówó nìtẹ́ bá ti pa wá tán, gbogbo tẹ́ ń tàn kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tá a bá lára strike náà ṣe àṣemọ́, ẹ̀yin náà ti mọ̀ pé ẹ ti wọ gbèsè. Ṣùgbọ́n kílùú ọmọ bá dàrú, kílùú ọba lè wà lálàáfíà la ṣe ń pariwo fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á dìde sí i gẹ́gẹ́ lẹ́ẹ̀kan sí kó ló di pé a fi ojú òpó lẹ̀ fún èèyàn kàbí èèyàn méjì. Account number yẹn náà ni Ecobank, Ecobank, 1672002344. Ní tí wọ́n fẹ́ fi àkáǹtì ìnáwó ìsìn náà ni pé wọ́n fẹ́ gba agbẹjọ́rò àgbà. Òfin orílẹ̀-èdè ó tako kéèyàn dáwó láti fi ṣe àtìlẹ́yìn fún ẹni tí wọ́n fẹ́ rẹ́ jẹ. Ẹ rí i pé ń gbà ọ̀rọ̀ olóṣèlú, ààrẹ wa Muhammadu Buhari ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn dáwó fún wọn ni wọn ò lówó tán fi lè gba fọ́ọ̀mù. Bàbá ò lówó. So àwa ń sọ̀rọ̀ ti ẹ̀mí, so kò sí tó burú ń bẹ̀. Òfin ó tako a lè dá owó àbá àdá 20 billion. Gbogbo ọmọ Yorùbá ọba sọ pé gbogbo pátá la dá, àwa la lówó wa, owó wa la dá, àmọ́ tá a fẹ́ lò fún kí yọ̀ ọmọ jẹ wá gbé, kí wọ́n sì má máa wòran wa bí ìran apààyàn. Ó ti ń pọ̀ jù. Bá a ṣe ń sọ, àwọn kan ṣiṣẹ́ ẹbí lọ́wọ́. Bá a ṣe ń sọ yìí, àwọn kan sì ń múra àti ṣiṣẹ́ ẹbí lọ́wọ́. Ṣùgbọ́n ìṣẹ̀dé mi àti yín kò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dé mi àti yín ò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dé mi àti yín ò ní gbàbọ̀dè. Ẹ jẹ́ fojú òpó lé òkè ẹ̀rọ tẹ́ fi pè náà láti pín síbẹ̀ yẹn: +2348023687432. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Lẹ́ẹ̀fi bá wa dá sí ètò, lẹ́ẹ̀fi bá wa dá sí ètò. Ètò yín, ètò wa, Ìtàn Yorùbá náà ni o. Ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, òun náà ni a wà pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, ní tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àwọn tá a bá fẹ́ pè lẹ́ẹ̀kan sí, 08023687432 ńlá fi dá sí ètò. Ẹ má bínú, ẹ foríjì mi, ó ń ṣe bí ọ̀rìnrìn mọ́ ọyẹ́ yìí náà ni. Ẹni bínú ni gbogbo tó tiẹ̀ ń ṣẹlẹ̀ náà sì ò tiẹ̀ ti pa, ó ti pa gbogbo ọkàn èèyàn pọ̀. Àkànfi àwa náà kàn fi torí ó bá wa lójijì, ó bá wa lójijì, ó bá wa lójijì, ó bá wa lójijì. Ẹ jẹ́ ọ̀gá mi ní pè mí. Hello, mo wà, a máa wà lórí ètò. À ń ṣe, no, à ń ṣe our live program. Ẹ màá pè ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ok, bẹ́ẹ̀ ni mo ti, bẹ́ẹ̀ ni mo rí i. Ẹ mo monitor ẹ bí ó gba àwọn ẹni ẹ ṣe wá sórí rédíò, mo gbọ́, mo monitor ẹ. Ẹ ṣe gan ni, a ní sọnù, ẹ ṣe pọ̀. Ok, ó dára. Ara ẹni tá à ń sọnù, ẹni Saheed Alátiṣe ló pè mí láti Noble FM ní Ìbàdàn. Èmi wà nígbà mò ń bọ̀ ní ilé, èmi mò ń gbọ́ tí wọ́n ń gbé ètò kan pé ìyá kan sọnù, pé ìyá kan sọnù. Mo sì rò wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ, a sì dúpẹ́ pé àwọn ẹbí ìyá náà, ọmọ ọdún 81, 81 years ni ìyá náà, wọ́n lu dàíkó ni, wọ́n jáde ńlé, wọn ò mọ̀nà ilé mọ́.
Gbogbo bí ẹ ṣe ń sọ, àárí irú tá a fẹ́ nù. Àwọn ọmọbìnrin kan lórí ìyá ẹ̀ ló sì mú wọn lọ sí Noble FM ní Gbọ̀pá ní Ológun Ẹrú ní ìlú Ìbàdàn. Nígbà wọ́n sì mú wọn débẹ̀, wọ́n pariwo àwọn, kódà àwọn tí wọ́n ti jọ gbé lérí tó ti lé lógún ọdún, bí màmá yìí ṣe ń dákọ ara wọn àti ibi tí wọ́n gbé rí, wọ́n mọ ibi tí wọ́n ti gbé rí ni wọ́n ń sọ. Àti tóbi Ọlọ́run làwọn yẹ, àwọn méjì lọ́wọ́ kọ́ dìde ń bẹ̀ pé àwọn ti rí màmá nísìnyí, ó ti lé lógún ọdún, àmọ́ àwọn mọ ohun wọn, àwọn sì mọ bí irin tí wọ́n ń sọ. Pẹ̀lú àwọn ọmọ wọn náà tó gbọ́ làwọn ọmọ náà wá. Àwọn ò ní nọ́mbà àwọn ọmọ wọn mọ́. Àwọn ọmọ wọn bíi mẹ́ta náà tó wá, gbogbo wọn jọ pàdé ńbẹ̀. Iná ní pé ká ṣe dáadáa irú tí afẹ́nu mo á rò pé ńgbà tọ́rọ̀ ń lọ lèmi à ń ṣe òfin tó tó bẹ́tò ń ṣe ń lọ ní olóòtú mi ní Noble FM, Saheed Alátiṣe náà fi pè mí sí orí ètò nísìn. Lágbára Ọlọ́run, ní alẹ́ ọ̀la ní aago 9 sí 10 náà lábẹ̀rẹ̀ ètò Orísun Ìtàn ní Noble FM 107.1 nílùú Ìbàdàn. Ká má gbàgbé, a sì tí ì gbé ètò ti kinní náà jùlẹ̀ o, ti Amútajérò Empire Business Radio níjọ́ Sunday láago 9 sí 10 ní ìtàn Yorùbá ní 92.5 FM. Òkàrẹ́ tá a fi pè tá a fi dá sétò náà ní 08023687432. Ó dà pójú òpó ń fẹ́ ṣe bákan náà lẹ́ẹ̀fi bá wa dá sétò, 08023687432. Bó ṣe rí nu, àmọ́ ẹni tó jù tó sì ṣe kókó náà ni wípé ọ̀rọ̀ bí a sì gba agbẹjọ́rò tó dáńtọ́ ẹ̀yìn SAN iná ní òǹkà ẹ̀rọ Ecobank tí Alhaji Oríyọmí Hamzat fi síta, òun náà ní 1672002344. Ecobank iná ní òǹkà ilé ìfowópamọ́ tí wọ́n fi síta tó gbé ọkàn ọkàn mi aburú òní kángun sí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, torí wípé àwọn tó ń ṣiṣẹ́ bí ọwọ́ a máa kan wọ́, ẹsẹ̀ a máa kan ẹsẹ̀, ṣùgbọ́n káwa náà ó sì dúró. Àwa tá a bá lè lọ sí Àbújá lọ́jọ́ ìgbẹ́jọ́, òfin ọ̀sán pé ká má wà ní ọjọ́ ìgbẹ́jọ́. Ẹ̀rí tèmi tiẹ̀ ń pariwo tẹ́lẹ̀ ni pé ká ṣe ní gbangba làṣántà, ẹnìkan ti wọlé, ẹnìkan ti wọlé. Ẹ kú alẹ́ o.
Kálẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Alhaji Ọlárẹ̀wájú ni láti Ṣakí.
Láti Ṣakí. Ṣakí ò rọkí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá, ẹ bá wa dá sí ètò pápápá.
Nípa ọ̀rọ̀ Timothy tó ṣé bá ṣe máa bá lọ ní Nàìjíríà?
Ọ̀rọ̀ bó a ṣe bá lọ bá a ṣe bá
owó a ní rí ẹ̀tọ́ ọmọ ènìyàn lò, a dẹ̀ ní rí dájọ́ òdodo lò ní Nàìjíríà. Ṣé ó bó ṣe kó rí nìyẹn?
Nígbà wá
Ẹ jẹ́ á ronú ọ̀rọ̀ yìí tó láti rò fún wa.
nígbà tá a ti nígbà tí wàá mọ̀
So ẹni tí ò bá ti ní owó ní Nàìjíríà nísìnyí, o ò lè lò gbèsè ayé tó yẹ.
Nígbà tí wàá rí bẹ́ẹ̀, ọ̀nà àbáyọ tiwa ni pé káwa fúnra wa ó sì dáwó fúnra wa láti gba agbẹjọ́rò tí ó bá wa gbọ̀rọ̀ wa rò.
Hello?
Ọlọ́run ti dá wa síbi tí ó dá wa sí ná.
Hello?
Àwọn ń gbọ́ yín o, à ń gbọ́ yín ketekete. Mo rò pé ẹ ti make a point. Ó ti rí bó ṣe rí, ó ti rí bó ṣe rí. Ẹ tẹ́ bá wù mẹ́rin pé ara gan ò ṣe, torí Ọlọ́run ṣàánú fún wa. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lónìí, ó ní láti ìlú Èkó, ó ní ṣé bọ́rọ̀ Nàìjíríà ṣe wá rí, bọ́rọ̀ wa ṣe wá rí, pé lórí pé bíi pé kéèyàn sá lọ bẹ́ odò kásá ká kúrò lórílẹ̀‐èdè yìí fún wọn ni pé kí láàdé tá a sì rí òdodo ọ̀rọ̀ lẹ̀, tá a sì máa ṣe sọ̀rọ̀ ń gbó, sọ̀rọ̀ ń gbó, sọ̀rọ̀ ń gbó, táwọn kan máa jẹ gàba. Mo ti sọ ọjọ́ gbẹ̀ndàlẹ̀kẹ́ àmọ́ ń bẹ láì ọjọ́ tó ṣe yí pé bàbá ò ní rí ọmọ, ìyá ò ní rọ́mọ, ẹnìkan ò ní rẹ́nìkan. Bó ṣe rí nù. Torí àkókò wa, ẹ jẹ́ kí a pe òǹkà ẹ̀rọ, ẹ jẹ́ ká pe òǹkà ẹ̀rọ, ẹ jẹ́ ká tẹ òǹkà ẹ̀rọ yẹn, ká fi owó sí. Kò sí iye tó kéré o. Ọba fi 500 sí, ọba fi 1,000 sí, ọba àgbé 10 million bẹ́ẹ̀. Wọn ò ṣe ń torí ẹnìkan, ò sí forí ara rẹ ni. Àṣàlàṣà bàbá oníbàárà tó bá lọ, tó bá kiri, á ní bíire ló wù ọ́ o, máa ṣe lọ, bí kà ló bá wù ọ́ o, máa ṣe lọ, gbogbo ohun tó wù ọ́ o ní ọ̀dà lára. Bó bá pé kà ló bá wù ọ́ lọ́rọ̀ Ọlọ́run, máa ṣe, bíire ló bá rọ̀ Ọlọ́run, máa ṣe, gbogbo ohun tó bá wù ọ́ dà lára, dà lára. Tó bá lò lè sòkè dílẹ̀ olówó olówó pọ̀rọ̀ ikú ọwọ́ sáré, ọwọ́ sáré. Wọ́n ní lágbájá náà rẹ ọ̀dà ọ̀tí àsìwò lẹ́yìn ojú rẹ sàǹdò Wọ́n wọ sàárè. Bẹ́ẹ̀ dá so tíra tó so ń dè tó so fúnpá, yóò fàyè lẹ́jọ́ kan náà ni, owó òkú náà ni. Àwọn tẹni ànádà, àwọn tẹni ànádà, àwọn tó ṣe wípé wọ́n lágbára débi wípé Ọlọ́run òtútù dárú wọn mọ́. Ìbáwa ní ìsìn irinṣẹ́ gbogbo ẹ̀ là ń lò. Àwọn tí wọ́n ń rìn láti bí lọ ilẹ̀ Egypt dà, àwọn bàbá wa tí wọ́n rìn lọ Mẹ́kà dà, àwọn bàbá ńlá wa tí wọ́n rìn lọ Mẹ́kà dà, àwọn agbára ń kọ́. Àwọn tó ṣe pé tí wọ́n bá gbé ẹsẹ̀ kan ní Nìbàdàn, Abẹ́òkúta lẹ́sẹ̀ kejì wọn ò ti dún, àwọn dà lórí ìrànlá àwọn èèyàn tọ́lọ́run ti dá lọ. Àwọn tó ṣe pé tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n bá fẹ́fẹ́ sọ̀rọ̀, wọ́n bẹ́ranko sọ̀rọ̀, àwọn dà. Torí náà jẹ́ àṣírí tó adúpẹ́ lọ́wọ́ ọmọdé o, adúpẹ́ lọ́wọ́ àgbà, adúpẹ́ lọ́wọ́ gbogbo wa, a sì dúpẹ́ lọ́wọ́ gbà tá a ti ń bá wa bọ̀. Ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ o lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè. La fi ń pè wá, la sì fi ń pàrọwà sí wa pé ẹ jẹ́ ká dìde o, káwa náà gba agbẹjọ́rò tó dáńtọ́, agbẹjọ́rò àgbà jẹ́ pé tó lè gbéná wojú adájọ́, tó máa pàdé àti àlùdé, pé tó bá jù sọ́tún, tó bá jù sósì, tó pé gbogbo táwọn kó jọ ẹnìkan ṣoṣo tí ọmọ sọ fún wọn yí pé òkè òkè tádájọ́ gọ́ọ̀mọ̀ mèrè pé ọ̀ka rẹ̀ orí tiẹ̀ pé níbo wọ́n fi irú rẹ̀ sí. Òǹkà ilé ìfowópamọ́ Ecobank iná ni o, ilé ìfowópamọ́ Ecobank bá a ṣe gbọ́ tí Alhaji Oríyọmí Hamzat ti pé òun, Ecobank náà ni 1672002344. Iná ni òǹkà ilé ìfowópamọ́ tí Alhaji Oríyọmí Hamzat ti fi síta, Ecobank ni. Tó èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, èmi ò ní sọnù, ẹ̀yin ò ní sọnù. Àwa gbé nípa wọn ò ní gbé wa pa o, agbénigbowó wọn ò ní gbé wa gbowó. Àwọn tí ń ṣẹ́ tí wọ́n ń dá ẹ̀mí èèyàn légbodò wọn ò ní dá wa légbodò tọmọtọmọ. Gbogbo ibi tá a rúwé sí, tá a tagbò sí, àlàáfíà Ọlọ́run ọba yóò máa bẹ pẹ̀lú wa. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas ní sọ fún wa pé ọ̀run ayọ̀ lásùn. Àwa tó ṣe pé a sì wà lọ́sàn-án káàkiri àgbáyé tó àkóbójú ọjọ́ sì rí o.